A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Obìnrin àkọ́kọ́ ìjẹta, Hajiya Maryam Sani Abacha, àti ọmọkùnrin rẹ̀ Mohammed Sani Abacha ti wọ́ ààrẹ, mínísítà agbègbè ilé ìjọba àti àwọn méjì mìíràn lọ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìlú Àbújá níbi tí wọ́n ti ń béèrè fún ìdápadà ohun ìní olóògbé Ààrẹ Gen. Sani Abacha tí wọ́n gbẹ́sẹ̀ lé. Ohun ìní tí ó wà ní agbègbè Maitama, ìlú Àbújá tí ìjọba gbẹ́sẹ̀ lé ni a gbọ́ wípé wọ́n tà fún iléeṣẹ́ aládàáni kan, Salamed Ventures Limited, láì fi tó ẹbí Abacha létí. Ẹbí Abacha wá ń rọ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kí wọ́n da ìdájọ́ Adájọ́ Peter Lifu láti Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá nù tí ó da ẹjọ́ wọn nù ní ọjọ́ 19 oṣù karùn-ún ọdún 2024. Nínú ẹ̀sùn tí Ìyáàfin Abacha àti ọmọkùnrin rẹ̀ pè ni wọ́n ti ní kí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn fìdí ẹ̀ múlẹ̀ wípé Adájọ́ Lifu ṣe àṣemáṣe òfin lórí ìwádìí àti àbájáde lórí ìdájọ́ tí ó gbé kalẹ̀. Nínú ẹ̀sùn agbẹjọ́rò Abacha, Àgbà Amòfin Reuben Atabo pè ni ó ti sọ wípé olùṣẹ̀sùn àkọ́kọ́ tí í ṣe ọmọkùnrin Abacha fún olóògbé Sani Abacha àti olùṣẹ̀sùn kejì tí í ṣe opó olóògbé ni wọ́n ti ṣe àwáwí wípé àwọn ní ẹ̀rí tó dájú láti jà fún ohun ìní olóògbé Sani Abacha. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Akérò ọkọ̀ òfuurufú kan já lulẹ̀ lónìí ní Kathmandu bí ó ṣe gbéra tí gbogbo èrò inúu rẹ̀ sì di olóògbé yàtọ̀ sí awakọ̀ pilot tí orí kó yọ, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá Nepal ṣe sọ fún iléeṣẹ́ ìròyìn AFP. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Nepal, Dan Bahadur Karki, ní iléeṣẹ́ ọkọ̀ òfuurufú Surya Airlines kó èrò 17 pẹ̀lú òṣìṣẹ́ inú ọkọ̀ òfuurufú méjì nígbà tí àjálù yìí wáyé. Ọ̀kan nínú àwọn ará ilẹ̀ òkèèrè tí ó di olóògbé jẹ́ ará ilẹ̀ Yemen. Àtẹ̀jáde láti pápákọ̀ òfuurufú sọ nínú àtẹ̀jáde wípé ọkọ̀ òfuurufú yìí yà bàrá sí apá ọ̀tún kí ó tó forí ṣánpọ́n ní apá ìlà-oòrùn runway ní kété tí ó gbéra. Awakọ̀ yìí wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ní ilé-ìwòsàn. Wọ́n ní ọ̀gbẹ́ni kan, Ram Kumar KC, tí ó ní ilé ìtajà nítòsí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé ṣàlàyé fún akọ̀ròyìn AFP wípé ọkọ̀ òfuurufú yìí gbiná bí ó ṣe balẹ̀. Ó ní bí àwọn ṣe fẹ́ sún mọ́ wọn láti dóòlà wọn ní iná ṣẹ́ yọ ni àwọn bá dùú padà sẹ́yìn. Ìwádìí tí ń lọ lọ́wọ́ láti mọ ohun tí ó ṣe okùnfà ìjàm̀bá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Àjọ tó ń gbógun ti títà, rírà àti mímu egbòogi olóró NDLEA sọ lónìí wípé ikọ̀ wọn ti fi ọwọ́ ṣìkún òfin mú adarí ẹgbẹ́ elégbòogi olóró ní agbègbèe Mushin, ìpínlẹ̀ Èkó, Sulaimon Jimoh, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Tẹ́mò. Wọ́n ní ó ti pẹ́ tí wọ́n ti ń dọdẹ Tẹ́mò kí ọwọ́ tó bà á. Èyí ń wáyé lẹ́yìn tí wọ́n mú ògbólógbòó elégbòogi olóró kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Joachim Mbonu ní ààfin tí ó kọ́ sí ìpínlẹ̀ Imo ní ọjọ́ 12 oṣù keje lẹ́yìn tí ó sá kúrò ní ilẹ̀ South Africa. Àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ fún àjọ NDLEA, Fẹ́mi Babáfẹ́mi, ni ó ṣàlàyé wípé ọwọ́ bá Tẹ́mò níbi ìpamọ́ rẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú pẹ̀lú àwọn ikọ̀ rẹ̀. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé ọ̀gá àgbà elégbòogi olóró fún gbogbo agbègbèe Mushin, Alhaji Sulaimon Jimoh, tí gbogbo ènìyàn mọ̀ sí Olówó Ìdí Ọ̀gẹ̀dẹ̀ àti Tẹ́mò ní ọwọ́ ikọ̀ àjọ NDLEA bá níbi kọ́lọ́fín rẹ̀. Láti bíi ọdún 2 ní ikọ̀ àjọ NDLEA ti ń rẹ́bùrú egbòogi olóró tí iye rẹ̀ wọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù náírà tí Tẹ́mò ń kó wọlé láti òkè òkun, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìfijúrinjú ìbọn láàárín ikọ̀ọ rẹ̀ àti ikọ̀ àjọ NDLEA. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Síwájú ìpalẹ̀mọ́ fún ìfẹ̀hónúhàn jákèjádò orílẹ̀-èdè tó ń bọ̀ nínú oṣù kẹjọ, ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ gbangba wípé irúfẹ́ ìfẹ̀hónúhàn bẹ́ẹ̀ jẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn.
Kò sí ohun tí ó burú nínúu rẹ̀. Akọ̀wé Ìjọba Ìpínlẹ̀ Bímbọ́lá Sálú-Hùndéyín ni ó sọ eléyìí lánàá níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀wé ìjọba ìbílẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ ṣe ìfẹ̀hónúhàn gbọdọ̀ ṣọ́ra kí ìgbésẹ̀ wọn má baà yọrí sí rògbòdìyàn. Gẹ́gẹ́ bí ó ti ṣàlàyé, bí ó tilẹ̀ jẹ́ wípé ìfẹ̀hónúhàn jẹ́ ẹ̀tọ́ ọmọ orílẹ̀-èdè, wọn kò nílò láti ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Èkó nítorí ìjọba ìpínlẹ̀ Èkó ń gbìyànjú fún àwọn olùgbée rẹ̀. Ó ní òun kò sọ eléyìí nítorí òun jẹ́ akọ̀wé ìjọba, òun sọ eléyìí láti inú ọkàn wá, Ọlọ́run sì jẹ́rìí sí i. Kò sí ìdí fún ẹnikẹ́ni láti dá ìfẹ̀hónúhàn sílẹ̀ tàbí rògbòdìyàn tí ó lè yọrí sí wàhálà ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ẹbí ìdílé olóògbé olórin Ìléríolúwà Alọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad ti ṣe àyẹ̀wò mìíràn (autopsy) sí ara òkú láti fi mọ ohun tí ó ṣekú pa olóògbé. Ọ̀kan nínú àwọn agbẹjọ́rò ẹbí Alọ́ba, Monísọ́lá Òdùmọ̀ṣù ni ó ṣe àfihàn wípé ọjọ́ 19 oṣù keje àti ogúnjọ́ oṣù keje ni àyẹ̀wò yìí wáyé gẹ́gẹ́ bí ẹbí ṣe béèrè fún un tí adájọ́ májísíréètì sì pa á láṣẹ. Ó ní èyí jẹ́ àyẹ̀wò onípele méjì, bí àkọ́kọ́ tí wọ́n pè ní initial examination kò bá ṣe àfihàn ohun tí ó pa á, àyẹ̀wò toxicology àti histology yóò wáyé. Nínú oṣù kẹfà ni adájọ́ májísíréètì ní ìlú Ìkòròdú, ìpínlẹ̀ Èkó T.A. Ṣótóbi fún bàbá Mohbad, Joseph Aloba ní àṣẹ láti gba àṣẹ àwọn pathologist fún àyẹ̀wò independent autopsy. Mohbad ni ó di olóògbé ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 lẹ́ni ọdún 26 ní ọ̀nà tí ó rú ará ìlú lójú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.